Olú Èkó lórúkọ mi, ọmọ sọ́sọ́ bí owó ni ọmọ olóore tí ó ń sọ lóye. Èmi ní gbàsígbàsẹ èké sàsìkòlò ṣẹ́gi mọ́bẹ̀ fìdí síbẹ̀ tó bá jọmọ tó ga dáadáa máa gbàgbé síbẹ̀.
Ọlábọ̀dé. Kí ló dé tí màmá bá ọmọ ẹ sọ̀rọ̀ tí ò ní gbọ́ tèmi? Warn your son or else I will disown him.
Kó record ẹ̀. Honestly speaking, you're doing so well.
So tó bá qualify sí, orin ló fẹ́ lọ máa kọ ní chamber, àbórin ló fẹ́ lọ máa kọ ní kọ́? Ṣé o mọ̀ tó máa wọ that woe in a man is called?
Ẹ wo, mo kàn ní kí wàá sọ fún yín ni, ìyàwó ọ̀lẹ ló máa ń gbà, wọn kì í gbọ́ ọmọ ọ̀lẹ o. Bọ̀tẹ́ bá try tẹ lágbára tẹ gba ọmọ ọ̀lẹ, àkọlù yìí á jẹ́ kí nǹkan ṣe yín.
Mummy, ẹ wò, èmi náà ní freedom. Mi kì í ṣọmọ kékeré mọ́. Tí daddy bá sọ pé àwọn kọ̀ mí lọ́mọ, èmi gan kọ̀ wọ́n ní bàbá.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ bá ṣe, ẹ jẹ́ ká bá wí. Tá bá lè ṣe bá wí, ó tọ́nà nìyẹn. Mi ò ní pé ká dọ́gbọ́n máa yẹ responsibility sílẹ̀. Gbogbo style yẹn ò ní wọ̀.
Mo ṣàfẹ́ kẹ́ ní sùúrù, sùúrù ní gbogbo nǹkan láyé. Torí mo mọ̀ pé orí tó bá máa là, agbára wo ni pé. I know our time is still coming. Táà náà máa bí.
Tí bá
Yes,